Àwé àwọn Yorùbá ò ní eégún tó bá ti jáde, ó ti kúrò ní àìwò. Ìjà tí ọ̀pọ̀ èèyàn tó gbàgbọ́ pé ìjà abẹ́nú ni tó ń lọ láàrin Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Abíọ́dún Ìgè Gani Adams, àti gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tó pè yàn mọ̀ sí Sunday Ìgbòho, ó ti kúrò níjà abẹ́nú báyìí o, tó sì ti dìjà gbangba tí wọ́n ti gbé síta. Ṣé kìí ṣe ìròyìn mọ́ wípé àárín Ààrẹ Gani Adams àti Olóyè Sunday Ìgbòho kò gúnrégé? Bó tilẹ̀ jẹ́ pé àwọn méjèèjì máa ń sọ pé kò síjà láàrin àwọn, ṣùgbọ́n tí gbogbo àwọn tó súnmọ́ wọn pẹ́kípẹ́kí mọ̀ pé àárín àwọn méjèèjì kò gúnrégé, bọ́n bá sì kíra wọn níta, bí ojú ayé ni wọ́n ń ṣe. Ṣùgbọ́n tó jẹ́ pé nígbà táwọn méjèèjì tí wọ́n sì ń sọ pé kò sí ìjà láàrin ara wọn àti pé àjọṣepọ̀ tó dánmọ́rán wà láàrin àwọn, ìlú jẹ́ kí ọ̀pọ̀ èèyàn gbàgbọ́ pé ká kúkú fi ilẹ̀ bẹ́ẹ̀ nígbà tí wọ́n ti sọ pé kò síjà, káwọn èèyàn sì má máa dá ìjà sílẹ̀ láàrin wọn. Ṣùgbọ́n ní báyìí, Sunday Ìgbòho ti jáde tán o, ó ti gbé síta pé ìjà ń lọ láàrin wọn àti Gani Adams, àti wípé àárín àwọn kò gúnrégé rárá rárá o, àti pé òun fẹ́ gbé Ààrẹ Gani Adams lọ ilé ẹjọ́, ṣùgbọ́n tóun tó wò pé ìtì ọ̀gẹ̀dẹ̀ tí ò tó wọn ayọ̀ àdá sí ìlọ ọkùnrin náà ló jẹ́ kóun fi sílẹ̀. Nínú àtẹ̀jáde tí Sunday Ìgbòho tó fi síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Ọ̀gbẹ́ni Ọláyọmí Kòíkì, ni ló mà ti jẹ́ kó di mọ̀ yìí pé Ààrẹ Gani Adams ó lọ ń sọ ọ̀rọ̀ yìí tó ti lù wá lọ́wọ́ òun tó lu sóun lọ́wọ́ yìí pé òun lòun wà lára àwọn tó pa gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọ́ tó tún jẹ́ mínísítà ètò ìdájọ́ lórílẹ̀‐èdè tẹ́lẹ̀, ìyún olóògbé Bọ́lá Ìgè, èyí tí wọ́n ṣekú pa ní nǹkan bíi ọdún 21 sẹ́yìn ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Sunday Ìgbòho ní Gani Adams ló ń sọ káàkiri pé òun wà lára àwọn tí wọ́n rán láti pa Bọ́lá Ìgè. Bẹ́ẹ̀ ló ní Gani Adams ó ń parọ́ oríṣiríṣi mọ́ òun láti ṣe ìlara òun. Sunday Ìgbòho ní òun kò mọ nǹkan kan nípa ikú Bọ́lá Ìgè o, àti pé òun kò mọ bí wọ́n ṣe ń pín ìtàn ajá tá ń pín nǹkan lèmọ́mù. Ó ní láti bó síbo ìní irú òun yóò ti wá wà nú àwọn tó ń pààyàn. Ó ní lásìkò tí wọ́n tiẹ̀ ń sọ yìí, ìyẹn àsìkò ikú olóògbé Bọ́lá Ìgè, ó ní òun wà níbi tóun ti ń gbìyànjú ìjà ìlú Ilé-Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́. Ó ní bó wá ni òun ṣe wá fẹ́ mọ̀ nípa bó ṣe ń pa Bọ́lá Ìgè ní ìlú Ìbàdàn. Sunday Ìgbòho wá jẹ́ kó di mọ̀ o wípé fún ẹ̀sùn ìbanilórúkọjẹ́ yìí, ó tiẹ̀ yẹ kóun gbé Gani Adams lọ sílé ẹjọ́ ni, ṣùgbọ́n tí òun kàn wò pé ìtì ọ̀gẹ̀dẹ̀ tí ò tó wọn ń yọ àdá sí ìní ọ̀rọ̀ ẹ̀. Ó wá jẹ́ kó di mọ̀ o wípé kí wọ́n kìlọ̀ fún Ààrẹ Gani Adams kó yí ba òun lórúkọ jẹ́ mọ́. Bó tilẹ̀ jẹ́ pé dàsìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí, Gani Adams kò tíì fún Sunday Ìgbòho lésì, ṣùgbọ́n tí ọ̀rọ̀ náà tó ti ń jà rìnrìn, tó sì ti di gbangba báyìí, tó ti di òtítọ́ pé ìjà wà láàrin Gani Adams àti Sunday Ìgbòho gidigidi. Ṣùgbọ́n o, ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá ló máa ń sọ pé èdè àwọn Fúlàní ìní ọ̀rọ̀ àwọn méjèèjì o. Wọ́n ní báwo ló ṣe jẹ́ wípé lásìkò tí ìjàgbara fúnmìnira ilẹ̀ Yorùbá tó ń lọ lábẹ́lẹ̀ ní làwọn aṣíwájú ogun Yorùbá méjì náà tí wọ́n jẹ́ akọni ọmọ Yorùbá táwọn ọmọ Yorùbá gbọ́kànlé tán ń wò lójú náà tó wá dojú ìjà kọra wọn, tí wọ́n dojú kọ àwọn ọ̀tá tó wá jẹ́ pé àwọn ara wọn ni wọ́n ń bájà. Wọ́n lé ìdí tó yẹ kán fura sí rèé, tó sì yẹ kí àwọn àgbà Yorùbá kan bá wọn dá sí i. Ní báyìí, Sunday Ìgbòho ti jáde tán o, ó ti sọ yanya báyìí pé ìjà wà láàrin wọn àti Gani Adams, àti pé Gani Adams fi ẹnu bò òun jẹ́ kiri, òun purọ́ mọ́ òun pé òun wà lára àwọn tó pa olóògbé Bọ́lá Ìgè. Ṣùgbọ́n dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, Gani Adams kò tí ì fún Sunday Ìgbòho lésì o, tó sì jẹ́ pé lórí ẹ̀rọ ayélujára báyìí, èpè àti ọ̀rọ̀ burúkú ìní àwọn ọmọlẹ́yìn àwọn méjèèjì ìní wọ́n ń sọ síra wọn báyìí.